Òní ni ìwọ́de ìjọba burúkú gbọ́dọ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ ní ìlú Àbújá o. Ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2024 èyí tí í ṣe àyájọ́ òní ni àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yóò gùn lé ìwọ́de nílùú Àbújá. Ọjọ́ yìí gan náà tún ló jẹ́ àyájọ́ ọjọ́ tí orílẹ̀‐èdè Nàìjíríà gba òmìnira lọ́wọ́ ìjọba amúnisìn ilẹ̀ Gẹ̀ẹ́sì. Gbàgede Eagle Square tó wà ní ìlú Àbújá ni ìwọ́de náà yóò ti wáyé. Gbàgede yìí kan náà ni ayẹyẹ ọdún 64 tí Nàìjíríà gba òmìnira náà yóò ti wáyé o. Yàtọ̀ sí Eagle Square, ìgbàgbọ́ àwọn ìwọ́de náà ni wípé ìwọ́de yóò tún wáyé láwọn agbègbè míì láwọn ìlú ńlá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wàyí o, àwọn olùwọ́de náà ti sọ pé kò sí ohunkóhun tí yóò yẹ ìwọ́de náà, nítorí bí ìjọba fẹ́ bí wọ́n kọ̀, àwọn yóò ṣe ìwọ́de náà dandan. Gẹ́gẹ́ bí ohun tí a mọ̀, àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn kan ló wà nídìí ìwọ́de náà. Lára àwọn adarí ìwọ́de ọ̀hún ni Ọmọyẹlé Sowore tó ti jẹ́ ajàfẹ́tọ̀ọ́ àti olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú AAC, Jùwọ́n Sanyaolu tó jẹ́ adarí àjọ Take It Back Movement ní orílẹ̀-èdè Nàìjíríà, Dámiláre Adémọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí àwọn ẹgbẹ́ wọ̀nyí ti ń ṣe agbátẹrù ìwọ́de lórílẹ̀-èdè Nàìjíríà. Ilẹ̀ ti ta sí díẹ̀ tí àwọn ènìyàn bíi Sowore àtàwọn alátìlẹ́yìn rẹ̀ ti ń ṣe ìwọ́de ní Nàìjíríà. Sowore sì ti fojú ba ilé-ẹjọ́ lọ́pọ̀ ìgbà, kódà ó ti fi ọ̀pọ̀ oṣù sùn sí àhámọ́ ìjọba látàrí ìjàǹgbara rẹ̀. Lára àwọn ìwọ́de tí Sowore ti ṣe onígbọ̀wọ́ rẹ̀ lẹ́nu ọdún díẹ̀ sí àsìkò yìí ni "Buhari Must Go", "End Bad Governance" àtàwọn ìwọ́de míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed ti jáde láti bẹ àwọn aráàlú pé kí wọ́n fún un ní ìgbà díẹ̀ sí i, nítorí ohun tó ti bàjẹ́ ó ń fẹ́ sùúrù. Inú bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé gbogbo ìgbà tí ààrẹ bá ti jáde ni ó máa ń sọ fún àwọn ènìyàn pé kán fún un ní sùúrù díẹ̀ sí i. Ṣé ó dìgbà tí gbogbo aráàlú bá kú tán kó tó di pé ààrẹ mọ ohun tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí? Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.